Bí ìgbà pé oṣù bàbàbà ó ti wọlé dé, òní ní September 1, ìjàmbá burú míì má tún ti ṣẹlẹ̀. Bí sẹ́ẹ̀bà gbàgbé sẹ́mọ̀ pé a sì ń dárò èèyàn Sanku Comedy lọ́wọ́, ìròyìn burú kan tó tún tẹ̀ wá lọ́wọ́. Ó máa ń ṣe ilẹ̀ ń jẹ́ nìyàn, December kó má kó wa lẹ́bí lọ, oṣù bàbàbà ládé. Wọ́n ní ìyá Péjú Òjúmọ́lá pé wọ́n ti pàdánù ọmọ kan ṣoṣo tí wọ́n bí. Ẹ̀yin abiyamọ ayé, ẹ lọ sí comment section, ẹ ṣàdúrà bí December ti wọlé dé, bí oṣù bàbàbà ti wọlé dé, àwa ò mà ní bá lọ. Ẹ bá tẹ follow button, ẹ share fídíò yìí kó kára lé, kó kára oko, káwọn náà wá ṣàdúrà pé oṣù bàbà bàtà wà yìí, àwa ò ní bá lọ. A bá òṣèré orí ìtàgé Péjú Òjúmọ́lá, a bá wọn kẹ́dùn, kọ́lọ́run bá kó rọ̀ wọn lójú. Ó yẹ tẹ́.
Ikú, ikú àlùmọ́ǹtù, ikú tí wọlé adùn tí wọlé oyin. Lóòótọ́ gbogbo wa la dágbádá kú, ṣùgbọ́n ẹ̀bẹ̀ là ń bẹ Elédùmarè wípé kó jẹ́ á dàgbà ká dògbó, kó jẹ́ á kú nígbà táyé ó yẹ wá. Ìgbà wo la yóò yẹ wá o? Ẹ̀yin olólùfẹ́ eré ìtàgé, ẹ ṣé, ẹ kú àdúrótì, ẹ kú ìbánikẹ́dùn ara wa. Kábíyèsí rẹ Elédùmarè, Ọlọ́run o, ọba alápàdúpẹ́, ọba ẹyọ kan tí ń jẹ́ kábíyèsí. Gbogbo ọba ayé lè máa jà sí kábíyèsí o, ṣùgbọ́n wọ Ọlọ́run ọba nìkan ló tó gba kábíyèsí, torí wọ lọba tí í pani tí ò sẹ́ni tí ó bí ọ́, ìwọ lọba tí í jí ni tí ò sẹ́ni tó lè bí ọ́. Tẹ́lẹ̀dùmarè bá tiẹ̀ wá ṣe nǹkan kan tí ò tẹ́ wa lọ́rùn, ilé ẹjọ́ wo la fẹ́ gbé lọ? Kò sí. Kábíyèsí rẹ Ọlọ́run, ọba alápàdúpẹ́. Èyí mọ̀ pọ̀ o, èyí mọ̀ ga. Ọ̀pọ̀lọpọ̀ ní pé ọjọ́ kìíní nínú oṣù kẹsàn-án, wọ́n pè ní Black Monday, torí àwọn àjálù ńláńlá kan tó ṣẹlẹ̀ sáwa amúlùúdùn lágboolé òṣèré. Lóòótọ́ lọ́jọ́ tá à ń sọ yìí, ọ̀pọ̀ òjò ló rọ̀ tilẹ̀ fàmù, bẹ́ẹ̀ ìjì já, àrá sán, ìjì jà. Ẹni tó kàn lọ́mọ, ṣùgbọ́n ẹni tó mọ̀ náà ló tó kàn. Kábíyèsí rẹ Elédùmarè ló jẹ́ kí n máa fi àkókò yìí bá màmá wa kẹ́dùn. Màmá wa Péjú Ògúnmọ́lá, olólùfẹ́ gbogbo àwọn èèyàn nínú ìlú nílẹ̀ Yorùbá tó fi dé diaspora. Màmá Péjú Ògúnmọ́lá, Ọlọ́run ó dúró tì yín, Ọlọ́run á rọ̀ yín lójú. Ìdùnnú tó máa mú yàn gbàgbé ìbànújẹ́, Ọlọ́run á ṣe fún yín. Kò sírú àrọwà tá a fẹ́ pa fún yín àfi k'Elédùmarè ó tù yín nínú. Ògúnná kan ṣoṣo, kábíyèsí rẹ Ọlọ́run. Tó ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ já kún bí ènì bí ènì, ká tó bí ènì bí ènì, kó lè bá a ta sọ ọ́hun. Màmá wa Péjú Ògúnmọ́lá, olólùfẹ́ aráyé ni, olólùfẹ́ àwa ọmọ kéékèèké nínú iṣẹ́ ìtàgé ni, kódà olólùfẹ́ gbogbo àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ ni wọ́n. Màmá yìí kọ́ ọmọdé mọ́ra, ó kágbà mọ́ra, akọ́ṣẹ́mọṣẹ́ ni, torí ìdí iṣẹ́ ìtàgé yìí ibẹ̀ l'Elédùmarè ní kí wọ́n ó sọ̀kalẹ̀ sí. Nígbà tí wọ́n tó bẹ̀rẹ̀ ìrìn àjò wọn láàárọ̀ ọjọ́, olólùfẹ́ wọn àkọ́kọ́, olólùfẹ́ wọn tí wọ́n kọ́kọ́ jírí, òṣèré orí ìtàgé làwọn náà. Iṣẹ́ yìí ni màmá yìí náà yàn láàyò, tí gbogbo èèyàn ń rí dùnnú, tí wọ́n ń rẹ́kọ̀ọ́ kọ́ lára màmá wa Péjú Ògúnmọ́lá. Màmá wa Péjú Ògúnmọ́lá, abiamọ òdodo, abiamọ tòótọ́, abiamọ tó fẹ́ràn ọmọ, tó tún fẹ́ràn ọmọ ọlọ́mọ. Ó tilẹ̀ jẹ́ pé màmá yìí wọ́n ṣàgbére ọmọ fọ́jọ́ pípẹ́, Elédùmarè ò tètè fọmọ ta wọ́n lọ́rẹ. Ṣùgbọ́n bá a gúnyán nú odó, bá a ṣe bẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni tí ó yóò yó. Láìpẹ́ láì jìnnà, Elédùmarè fọmọkùnrin kan ta wọ́n lọ́rẹ, ó sì ń jẹ́ ìdùnnú fún wọn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé wọn. Ọmọ yìí jẹ́ ojúlówó ọmọ tí màmá yìí náwó lé lórí, tí wọ́n ń dunnú lé lórí. Kábíyèsí Ọlọ́run, gbogbo abiyamọ ayé, ẹ ní fojú sunkún ọmọ.
Ẹ ní rí bànújẹ́ lórí ọmọ. Tó bá tàkókò kẹ́ ẹ máa retí ìdùnnú lórí ọmọ, ẹ ní pàdé ìbànújẹ́ lórí wọn. Ọwọ́ yín méjèèjì tẹ́ ẹ fi ń sàmí, tẹ́ ẹ fi ń bọ́jú yìí, ẹ ní fọwọ́ ọ̀hún gbọ́mọ yín sí. Gbogbo àwọn tí irú ìbànújẹ́ yìí wá kàn, yàtọ̀ fún màmá wa Péjú Ògúnmọ́lá, Ọlọ́run á bá mi rọ̀ yín lójú, Ọlọ́run á bá mi ṣe yín ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìdùnnú tí máa mẹ́dàá gbàgbé ìbànújẹ́, Ọlọ́run ó bá mi ṣe fún yín o. Ah! Elédùmarè, èyí ò wá pọ̀ jù. Tó ní kété tá à ń ṣèdárò ọ̀kan lára àwọn amúlùúdùn lọ́wọ́ tó ní jàǹbá ọkọ̀ láàrin Ògbómọ̀ṣọ́ lójú òpópónà márosẹ̀ ẹbẹ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Sanko Samadi tó jẹ́ adẹ́rìn-pòṣónú lórí ayélujára. À ń ṣe léyìí lọ́wọ́, iná nìròyìn tẹ̀ wá lọ́wọ́ o wípé ògùn náà kan ṣoṣo fún màmá wa Péjú Ògúnmọ́lá ọmọ bọ́sọdọ̀. Ọmọ màmá wa kú. Elédùmarè, èyí ò wá pọ̀ jù. A kí gbogbo ẹgbẹ́ òṣèré, a kí wa kú àrà fẹ́ra kù, a kú wa kú ìbánidárò ara wa, a kú wa kú ìbánikẹ́dùn tọmọ màmá wa Péjú Ògúnmọ́lá. Bákan náà a kí bàbá wa tí wọ́n jẹ́ àgbà òṣèré, tí wọ́n jẹ́ òṣèré tó láàmìlaaka lórílẹ̀‐èdè àgbáyé. Bẹ́ẹ̀ là ń bá bàbá wa Sunday Ọmọbọ́láńlé, àgbà òṣèré tí gbogbo àwọn olólùfẹ́ wọn mọ̀ sí Pápìlúwẹ̀. Àwọn ni wọ́n jẹ́ ọkọ màmá wa Péjú Ògúnmọ́lá. À ń bá bàbá yìí kẹ́dùn, k'Elédùmarè ó rọ̀ wọ́n lójú. Kódà béèyàn bímọ 20, bó bímọ 100, bó bímọ 120, ẹ kò ní gbàdúrà kí kankan ó yọ sọnù, torí wípé ẹni ọmọ sin náà ló bímọ. Elédùmarè, pẹ̀lọ́jọ́ orí màmá yìí, ọ̀pọ̀lọpọ̀ ní í ṣèmọ̀ wípé ha, irú kí lọlọ́run ṣe fún wọn yìí. Bó tilẹ̀ jẹ́ pé màmá náà ṣe bí ẹni bí onígbàgbọ́ òdodo, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, torí gbogbo ìgbà tí kálukú ń lọ rèé kí wọn sílé nílùú Ìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ ní ń bá wọn níbà abiyamọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ wọ́n gbà pé àmúwá Ọlọ́run ni. Síbẹ̀síbẹ̀ wọ́n gbà pé Ọlọ́run ló ṣètò ayé bẹ́ẹ̀. Ọlọ́run ò, ìwọ lọba tí wà fìdùnnú tó fi pàbànújẹ́ rẹ́. Ẹ nínú ìdílé màmá yìí, Ọlọ́run ò bá wa ṣèdùnnú fún wọn níbi tí wọn ò fọkàn dùnnú sí, níbi tí wọn ò fojú dùnnú sí, àti ibi tí wọ́n ti ń retí oore. Torí pé ohun tó ṣe ni láàánú púpọ̀ ni pé ọ̀dọ́mọdé ni ọmọkùnrin tó jáláìsí yìí. Àwọn kan tiẹ̀ ń sọ pé bóyá ká sọ pé bí ọmọ 23 àbí 24 years, ipò tiẹ̀ wá pọ́mọ 30 years náà kó pé 40, kì í ṣèdùnnú òbí kọ́mọ ó tójú òbí rọ̀rùn débi pé àrídájú ò sí tàbí àrífìdímúlẹ̀ wípé bóyá ọmọ yìí ti dọlọ́mọ láyé tàbí kọjọ́ orí rẹ̀ ọmọ tiẹ̀ tó gbogbo tá à ń pè yìí gan. Ah! Kábíyèsí rẹ Ọlọ́run. Gbogbo ẹ̀yin olólùfẹ́ iṣẹ́ ìtàgé, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wa dénú, tẹ́ ẹ fẹ́ wa dára, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ẹ bá wa bá màmá wa kẹ́dùn, ẹ bá wa fàdúrà ràn wọ́n lọ́wọ́ o. Màmá wa Péjú Ògúnmọ́lá, torí pé amúlùúdùn ni wọ́n, amáyédẹrùn ni wọ́n. Iṣẹ́ wo ni Péjú Ògúnmọ́lá ó ṣe tá à ní rẹ́ kọ̀ọ̀kan ń bẹ̀? Ṣùgbọ́n tó èwo ló kan kú, èwo ló kan Elédùmarè, kí ló kan bàálù ń pa ọ̀nà ọ̀dà? Gbogbo abiyamọ ayé, ẹ ní fojú sunkún ọmọ o. Gbogbo abiyamọ ayé tó ń retí ìdùnnú látara ọmọ, sọmọ tí yín ń ṣàfù lọ ni, àbọ̀mọ tí yín ń relé ẹ̀kọ́, àbọ̀mọ tí yín tiẹ̀ wà lẹ́nu ẹ̀kọ́ṣẹ́, àbọ̀mọ tí yín ti wà nípò lóyún. Kábíyèsí rẹ Ọlọ́run, ẹ̀ ń retí kọ́sọ̀ láyọ̀, kẹ́yìn náà fojú kọmọ ọmọ, ẹ̀ ní tìka àbámọ̀ bọnu. Àrọwà tí kì í ṣe ti yín, àrọwà tí wọ́n pa á fẹ̀dá pẹ̀lú mi ẹkún lójú, aráyé ò ní pa fún yín o. Bí mo ṣe ń sọ fún yín yìí, bẹ́ẹ̀ mo ń sọ fúnra mi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi àti gbogbo ibikíbi tí gbogbo irú nǹkan báyìí tó ti ń ṣẹlẹ̀.
Tàbí àmọ́ tí ń fọwọ́ lójú, tí wọ́n ti ń dá bàtà òfò sẹ́nu ọ̀nà, Elédùmarè bá mi bòróró ìtura sí i. Kí la fẹ́ wí? Kí la fẹ́ sọ? Ta ló fẹ́ pe Elédùmarè lẹ́jọ́? Ta ló fẹ́ bọ́ lọ́hùn wíjọ́? Kábíyèsí rẹ Ọlọ́run. Màmá wa Péjú Ògúnmọ́lá, lórúkọ gbogbo àwọn olólùfẹ́ yín sọ̀rọ̀sọ̀rọ̀ ìní àfi ń kí yín o wípé kẹ́ ẹ ṣe jẹ́jẹ́, Elédùmarè ó dùn tì yín. Ọlọ́run aláàánú tẹ́ ẹ nígbàgbọ́ nínú ẹ̀, àti pé bí gbogbo àwọn ẹgbẹ́ òṣèré ẹlẹgbẹ́ yín bí wọ́n ṣe ń ròyìn yín, tí wọ́n ń ròyìn bàbá wa Pápílúwẹ̀, Elédùmarè ó dùn yín nínú. Láìpẹ́ láì jìnnà, ìdùnnú tó máa ń mú yàn gbàgbé ìbànújẹ́, Elédùmarè ó sọ̀kalẹ̀ sínú ẹbí yín o. Ikú yìí ò wá ní jẹ́ àkúfà láàrin gbogbo ẹgbẹ́ òṣèré, láàrin ìdílé màmá wa Péjú Ògúnmọ́lá, láàrin gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, láàrin gbogbo àwa tá a jọmọ bíbí ìlú Ìbàdàn ní tilé toko. Ẹ ṣé àdúpẹ́ o. Elédùmarè ó wà pẹ̀lú yín. Ẹ̀ ní tara ẹbí, tara ọ̀rẹ́, ẹ̀ ní tara wọn rí bànújẹ́ o. Ẹ̀ ní firú rẹ̀ gbá gbogbo àwọn tí bá ń bá màmá wa kẹ́dùn. A kí yín, a kí yín o. Ẹ ṣé àdúpẹ́.